Sọ̀rọ̀ wípé irú iṣẹ́ kan wà tó yẹ kí ènìyàn ó ṣe. Ìdí nìyí tá a fẹ́ fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn. Ẹ máa bá wa ká lọ.
A kí yín, ẹ kú iṣẹ́ o. Torí àwọn èèyàn máa ń sọ fún wa wípé bóyá àwọn abirùn, àwọn tí ò lápá, àwọn tí ó yà, àwọn tí ò sí nǹkan ni wọ́n máa ń ṣe níṣẹ́ ọ̀gá. Àgbà yín ló pé sémúsémú, ọ̀sẹ̀ yín pé gbogbo ẹ̀ pé mo dẹ̀ rí mọ̀ wípé òun kò sí kan tó ṣe yín. Àà, nígbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ pé ní bí iṣẹ́ fọgànẹ́sà, bí àwọn abirùn àbí àwọn tí ò pé àbí àwọn tí ò lọ́pọlọ àbí àwọn tí ò kàwé ló ń ṣiṣẹ́ fọgànẹ́sà. Rárá o. Èmi ara mi pé gẹ́gẹ́ mo ti lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn primary school. Mo wá lọ secondary school ní form one mo ti gbọ́ tí mo wá kọ́ṣẹ́ yìí. So kì í lẹ́yìn pé bóyá mo jẹ́ aláìgbọ́n àbí mo jẹ́ abirùn àbí mo jẹ́ ẹni tó jẹ́ aláàbọ̀ ara, ara mi pé nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Olúwa ṣeun.
Mo dẹ̀ kọ́ṣẹ́ fún odidi ọdún 3.5.
Lẹ fi kọ́.
Mo fi kọ́. Ìgbà tí mo dẹ̀ tún kúrò bẹ́ẹ̀, mo tún wá lọ ṣe jọmọ́nà fún ọdún 2.
Ó wá jẹ́ ọdún 5.
Ó wá jẹ́ ọdún 5 láti mọ iṣẹ́ yìí. Ó pé oríṣiríṣi tá à ń ṣe. Tí wọ́n bá yẹ pàṣẹ bá ṣe ń pàṣẹ táyà. Nítorí gba àwọn nǹkan tá a lò ó sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò sí bẹ́ẹ̀.
Nígbà tẹ́yìn kọ́ṣẹ́, ó ti wọ pé iṣẹ́ ti wọ another level báyìí, ó ti wọ technology level.
Nígbà tí mo kọ́ṣẹ́, Bá a ṣe ń ṣe náà la rán táyà, ibùdó gan mo lọ ṣiṣẹ́ mo ti mọ̀ bá ṣe rán pátá àdínlá bá fọ́ lẹ́gbẹ̀ẹ́ àárọ̀ á ṣe gbogbo ẹ̀. So ó yà tẹ̀tù ọdún 5 kó tó di pé ní Kó tó di pé ní mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi.
Ẹ tún mọ̀ yẹ. Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ òtítọ́ ọdún mélòó, bàbá?
Ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, at least ó ti tó tí mo ti ń ṣe bára mi, ó tó 28 years.
Ọdún 28.
Tí mo ti ń ṣiṣẹ́.
So which is pé tá a bá fi ọdún tẹ́ fi kọ́ mọ́, ó ti wọ bí 35 years lọ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
So 28 years lẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí. Níyàwó gan nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nìyẹn?
Mi tí níyàwó.
Ẹ tí níyàwó. So inú iṣẹ́ lẹ ti bí lẹ ti níyàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ní ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ah ah.
Ọlọ́run dẹ̀ tún jogún ilé fún mi.
Ọlọ́run jogún lé fún yín.
Ilé iṣẹ́ náà.
Ẹ̀kọ́ ilé nínú ilé iṣẹ́ yìí. Ilé mélòó lẹ kọ́?
Akọ́lé méjì.
Méjì.
Mo kọ́ Mo kọ́ sí ìlú abínibí mi.
Síbà àti bó? Ìlú abínibí yín.
Mo dẹ̀ kọ́ sí Bẹ́ẹ̀ni.
Nílùú ìsàlẹ̀. Ẹ dẹ̀ tún kọ́ sí ọkàn yambi.
Mo dẹ̀ tún kọ́ sí ọkọ̀ yambi.
Ilé méjì.
Ilé méjì.
Mo gbọ́ pé ẹni ẹ̀ ń lo mọ́tò náà.
Bẹ́ẹ̀ni, ilé náà mo jẹra ọkọ̀ tí mo lò.
Ẹ fọ́gà yìí.
Tẹ́lẹ̀ bí bá gbé àrùn bí àgbẹ̀ jẹ́ fọ́gà iná mo ṣe. Àdẹ̀tí gbọ́dọ̀ náà gbé iṣẹ́ náà láti ṣe tàbí tọ́mọ.
Olúwa ṣe.
Àdẹ̀tí àti
Àwọn ọmọ ilé wà nílé ìwé gíga tó lè tó jáde jáde.
Àti táwọn ọmọ méjì àti tọ́ wọn kúrò ní ilé ìwé tàbí tọ́ di graduate. So inú iṣẹ́ yìí náà ni. Ẹ̀ bá ṣe kọ́ tó dẹ̀ kọ́ iṣẹ́ yẹn tó yé ní pípé, tó bá máa bẹ̀rẹ̀, oríṣiríṣi ọgbọ́n náà la máa kọ́ sí.
Wọ́n máa kọ́ sí.
So nípa ọgbọ́n tó ń kọ́ sí yẹn, a máa jẹ́ kí òye iṣẹ́ yẹn máa yé. Àwọn customer tó bá tẹ̀ tí ń wá torí pé àṣẹ tálágbẹ́dá ń ṣe, ó máa dáa. So àwọn láti máa pọ̀ èèyàn wá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti òye òun là ń lò láti fi iṣẹ́ yìí. So ìyẹn dẹ̀ mọ́ wá, àti tí wọ́n bá dọ̀tẹ̀ lẹ́yìn tó ń ṣiṣẹ́ lè ní ìtorí pé iṣẹ́ yẹn dáa, á tún pe ọ̀pọ̀lọpọ̀ customer wá. So from there, iṣẹ́ yẹn ń gbòòrò sí ni. So àwọn tẹ́kínà, àwọn kọ̀m̀pútà tẹ́kínà ń lò tẹ́lẹ̀, bí àwọn òyìnbó ṣe ń gbé wá, òun náà là ń mú tá ń lò láti fi ṣiṣẹ́. Ẹ̀rí àwọn kan mọ́ lò báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Kò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí bẹ́ẹ̀.
Jẹ́ pé ní tá bá fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, á yọ táyà, á ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nísìnyí tó bá gbé ní ìṣó ni, ojú ẹsẹ̀ táyà tẹ́kínà á ṣe bí méjì fún wákàtí 5 náà, a lè ṣe táyà 10. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi kọ́ lépo, jẹ́ pé iṣẹ́ náà ló ń ṣe.
Nínú iṣẹ́ yìí.
So ìyẹn láti àwọn wú mi lórí pé nǹkan tó ṣe yẹn má lè fi iṣẹ́ yìí tó lè ṣe, tó lè fi kọ́ lépo, tó lè fi dọlọ́lá. Èmi náà ti ń bá ṣe, mo mọ̀ nígbàgbọ́ pé ní mo máa fi dèèyàn láyé.
Ǹjẹ́ ẹ lè sọ ìpèníjà bí ẹyọ kan tàbí méjì tẹ́ mọ̀ pé àwọn tó bá iṣẹ́ lè mọ̀ dojú kọ, ṣùgbọ́n tọ́dẹ̀ gbọ́dọ̀ tún sì lè borí ẹ̀?
Ìpèníjà ni pé ní wọ́n bá gbé iṣẹ́ wa fún wa, iye wa sí pé ní a lè pọ́ǹpù táyà kí táyà yẹn fọ́. Ó dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni táyà yẹn ti fọ́ yẹn pé ní ó gé lọ́wọ́. Ó yẹ ẹlòmíì kan ó tẹ̀ pásọ̀ ẹlòmíì dẹ̀ ní ó gé lápá, ó ti wúlò èèyàn lóríṣiríṣi. Ṣùgbọ́n tí ẹ bá fi òye sí wà lára nǹkan tẹ́ pé èèyàn máa kọ́ mọ́ ẹ̀kọ́ tí ẹ bá ń kọ́ṣẹ́ yìí, pé ní tó bá gbé táyà wá sọ̀dọ̀ èèyàn gbọ́dọ̀ sábà àwọn táyà àmì táyà mi ó ti wà ẹ̀ tó expire. So ẹ ní tó máa wọ pé nǹkan báyìí mo fẹ́ kó fẹ́ sínú táyà yẹn. Ṣùgbọ́n tó bá ti wo táyà pé ní kò lè gbé nǹkan tí ẹnìyẹn rùn, nǹkan tó mọ̀ pé ní ó jẹ́ díẹ̀, atẹ́gùn tó jẹ́ díẹ̀,
òun ni kẹ́yìn fi sínú ẹ̀.
Oríṣiríṣi ìdojúkọ ló wà, ṣùgbọ́n tí ẹ bá ti ní àkíyèsí pẹ̀lú àgbọ́n àti òye tó fi ń ṣe, ẹ rí i pé ní àwọn ìdojúkọ yẹn ìwọ̀nba ló máa mọ̀.
Ní ìparí bàbá, mo fẹ́ kẹ́ fún àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn. Ṣé ẹ kọ́lẹ́jì náà kẹ́ kọ́rú iṣẹ́ yìí àbí bò ó ní?
Báwọn nǹkan tó lọ lórílẹ̀‐èdè yìí, tí èèyàn bá lọ sílé ìwé tí ò bá kọ́ṣẹ́ ọwọ́ mọ́, ó kù díẹ̀ káàtó. Ó mú wá lójoojúmọ́, bó tiẹ̀ ṣe òkú kéré tó. Òun bàjẹ́ pé ẹlòmíì jẹ́ pé wọ́n ń gba owó, wọ́n ń gba salary. Wọ́n á máa sọ̀dà pé ní irú pé àti bá ti pé àwọn lè rí nǹkan náà máa ṣe.
Láwọn tó ń gba sálẹ̀ wa tó wọ́n fẹ́ ká ní wọ́n rí gbogbo eléyìí ṣe.
wọ́n máa Ní owó lè dé ní èdè tó mú wá lójúmọ́, àfi tó bá jáde ní pé ní o ò ní rówó, àfi tó kọ̀ bá ṣiṣẹ́. Kò dẹ̀ lè pọ́sùn pé ní kí wọ́n pé bí ọkọ̀ ní ṣiṣẹ́, òun ni pé ní àní fi rí owó ní ìdí iṣẹ́ yìí. Tó tí a bá dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, so wọ́n gba àwọn tó wà nímọ̀ràn Àwọn nǹkan mìíràn wà tẹ́ pé ní a máa ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀ pé ní à kò lè jẹ́ nǹkan fún yàn láti mọ̀ pé ní nǹkan tó pé ló máa jẹ́ tá tó ṣiṣẹ́ kù ni nínú iṣẹ́ ìtẹ̀ máa pé lè máa dájọ́ èdè lórí ẹ̀, ìyẹn capable láti máa ṣe, torí pé ní iṣẹ́ òòjọ́ ni jẹ́ pé wàá ṣiṣẹ́ wàá dẹ̀ rí owó nú ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà làwọn náà ti bọ́ bàtà fi pamọ́, inú pamọ́ ẹ̀ náà la fi dá nǹkan rẹ̀ ṣe. Òyìnbó tẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti sọ dẹ̀rọ̀. Àwọn oníṣẹ́ tá ń lò jẹ́ pé ní kò tí ò mú wa lọ́wọ́ àti pé ó mú rọrùn wá, inú iṣẹ́ náà ló wà. Sọ tún jẹ́ ká jẹ́ kí àwọn ọ̀dọ́ wa láti pé ní iṣẹ́ yìí ò sọ pé àwọn mú ní ọ̀kúnkúndùn ni. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ àwọn a máa fojú wọn pé níbi àkọsí nǹkan bẹ̀ níwà àwọn yẹn tẹ̀ gbé nǹkan rẹ̀ ṣe ní inú iṣẹ́ náà.
Níwọ̀n tẹ́ ti lè fi iṣẹ́ ẹ̀kọ́ ilé kìíní, tẹ́ ẹ̀kọ́ lẹ́ẹ̀kejì, tẹ́ ẹ ra mọ́tò, ẹ tọ́ ọmọ jáde ní yunifásitì, àwọn sì ti wà ní yunifásitì náà. Iṣẹ́ rere ni. Orúkọ Jésù á sì dára fún yín. Ẹ ṣé gan pé ẹ fààyè gbà wá, Ọlọ́run á máa bùkún yín o.
Share, like and comment.